Àwa náà lọ rent ọkọ tó máa lọ gbẹ́nu sí mic, tó máa bá títí ẹ̀yin yòókù jẹ́ náà. Kò dáa bẹ́ẹ̀, wá wèrè ni. Ẹni tó ní ṣọ́ọ̀bù yẹn ti mọ̀. Ẹ má máa ṣe bẹ́ẹ̀, àgbàlagbà ní. Ẹ wàá gbẹnu sí mic, ẹ máa sòṣì ọ̀rọ̀. Tó bá ti fún yín ní pepper soup, ẹ máa da gbogbo ẹ lẹ̀.
Hello, amazing people. Good morning, good afternoon, good evening, depending on where you see this video and how are you doing today. Omo, you see controversy, eh? Leave am for Yoruba movie industry. Fine. If they do something, all of them go stand up, they go carry clothes, this and co. Yeah, so they go wear am, everybody go look like everybody love everybody. But deep down, you get this kind of beef where they always dey deep down. Omo, Wunmi Toriola do live session on TikTok yesterday and she just throw one sub, one heavy sub wey be say if you dey follow Yoruba movie industry, you no need to dey ask say who she dey talk to. You go don know who she dey talk to because the sub sef no need stress to understand who get am, wetin happen. Like last week, na Afeez Owo, that is Mide Martins' husband, go podcast. And for that podcast, they dey usually serve them pepper soup. And when they ask question, you go dey chop pepper soup. The host go dey tell you say, "Ah, ẹ gbé nǹkan síkùn, ẹ gbé nǹkan sára, chop, continue dey chop," something like that. So you go dey chop pepper soup, dey vibe, dey talk freely, you get. So Wunmi Toriola name popped up in the podcast when the host of the podcast asked Afeez Owo, that is Mide Martins' husband, about their relationship with Wunmi. Because according to them, they had an existing relationship before Wunmi became independent and started acting on her own. Plus, the fact that Wunmi Toriola and Mide Martins usually act similar role. No say na them be the descendant of Mama Lola Idije, they dey act Choco well well for film. Na Choco be their niche for the Yoruba movie industry, you understand? But it seems Afeez Owo's response to that question did not sit well with Wunmi. So she came on TikTok Live yesterday to throw a very heavy sub, and she also noted that the owner of that sub knows himself. And here is a screen recording of that particular part that Wunmi Toriola said this. And after you watch this, I will also throw in the snippet from the interview that caused the whole of this gbas gbos.
Podcast jẹ́ mo mú un tọ́yàn ẹ kọ̀ọ̀kan sá ẹ ṣáà wà ṣáà ni. Àwa náà lọ rent ọkọ tó máa lọ gbẹ́nu sí mic, tó máa bá títí ẹ̀yin yòókù jẹ́ náà. Kò dáa bẹ́ẹ̀, wá wèrè ni. Ẹni tó ní ṣọ́ọ̀bù yẹn ti mọ̀. Ẹ má máa ṣe bẹ́ẹ̀, àgbàlagbà ní. Wọ́n máa bá àwọn èèyàn jẹ́ tó ti eyín. Wọ́n bá dárúkọ àwọn lè ní gbogbo wa wà.
Ẹ kalẹ́ mà.
Ó ti tó ewé lẹ́jọ́ wèrè. Ṣé bí la fẹ́ máa ṣe podcast la fẹ́ máa settle gbogbo rift ni? Ẹ dẹ̀ wá gbẹnu sí mic, ẹ máa sòṣì ọ̀rọ̀. Tó bá ti fún yín ní pepper soup, ẹ máa da gbogbo ẹ lẹ̀. Ṣé wèrè ní mi nì tí wọ́n bá tọ́ mi ṣe máa ń tọ́yàn? Ṣé mo bú yín rí ni? Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣòfò tó náà, mo sì máa ń kẹ́ yín náà ni.
Now that you have heard Wunmi and you have seen the way she spoke about it and she made it very clear that the owner of that sub knows himself. Now let's watch some snippets from that interview from the podcast so that you understand that it is actually Mide Martins' husband that she was referring to in this her video.
Dáadáa tó jẹ́ pé àjọ ń ṣiṣẹ́ pọ̀ gbogbo time tó ń bọ̀ kó ṣe wá sọ́dọ̀ mi, bá ṣiṣẹ́, bá direct, bá kọ story. So títí tí Ọlọ́run fi ní pé kó go ẹ̀ dé. Nígbà tó go ẹ̀ dé náà, a ti jọ ṣàwọn iṣẹ́ kan. Irú iṣẹ́ tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn náà, ó wà ń bẹ̀. So àìmọye àwọn fíìmù mi látàyè alálùmọ́lẹ̀ tó jẹ́ pé wà ń bẹ̀, tí wọ́n wà ń bẹ̀ dáadáa.
làwọn náà
So ló wà ń bẹ̀. So nísìn, èmi àti Wùnmí ò kì í sábà ń pàdé ju orí set lọ. So tá bá dẹ̀ ti jọ pàdé, à sọ̀rọ̀, à gist, àwọn ọmọ yín ń kọ́ kéde díẹ̀ tí ẹ̀kẹ́ ń gbá àwọn ọmọ yẹn sórí social media ní kankan kankan. So sáwà tá à ń gbé ọmọ sórí social media, style oníkálukú ni ọkọ mi.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So táwọn ọmọ bá ṣe tán, tó bá fẹ́ open ara wọn lórí social media, ẹ̀yẹ kan da ara wọn síbẹ̀. But pé mi màmá fọwọ́ ara mi post wọn sí social media, irọ́. Tó bá like ẹ̀ fúnra wọn, tó bá like ẹ̀, so decision tí wọn nìyẹn. So we gel, me and Wunmi, we gel.
Ẹ ṣe làwọn èèyàn máa ń sọ wípé tó bá fẹ́, tó bá lè afford owó àǹtí Mide, sọ pé àǹtí Wùnmí, tó bá dẹ̀ fẹ́ premium wèrè lórí. Ṣé lóòótọ́ bá àǹtí Wùnmí ṣe rí lójú ayé nìyẹn ta àbí?
Wùnmí ò gbàgbàkúgbà náà lójú ayé o.
Lójú ayé.
Wùnmí ò gbàgbàkúgbà. Character Mide yàtọ̀ sí tó ń play, but character Wùnmí súnmọ́.
Lójú
Character Wùnmí súnmọ́, ó súnmọ́ dáadáa dáadáa. So torí ẹ̀, comfort zone ẹ̀ ni. So but tó o bá tọ́, kò ní já, but tó bá ti tọ́, ó máa gbé character nu fíìmù yẹn kúrú, ó ń gbé bọ̀ nìyẹn. But kó tọ́ mi dé jù bẹ́ẹ̀ lọ lójú ayé, irọ́ o.
Lójú ayé. Uncle Àìná náà ló.
Bí Bí ex ẹni o ò lè rí o, ò lè rí because o ò lè sọ, èmi ò lè sọ. Àwọn onífíìmù tẹ bá pè jókòó sí bíbáyìí ò lè sọ pé ibi báyìí ni Mide ti jàrí tí mo fà á padà pé má jà mọ́. Láyà wọnú mọ́tò ẹ̀, ọ̀rẹ́ máa kúrò bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká wá mú wọ technicality lọ o.
Lórí ọ̀rọ̀ àǹtí Wùnmí la ṣì wà o. Ẹ ti bá wọn ṣe oríṣiríṣi fíìmù tẹ́lẹ̀. Ẹ dẹ̀ sọ wípé personality wọn ò fi bẹ́ẹ̀ jìnnà sí àwọn líle líle tó máa ń ṣe.
Ẹ the reason tí o ṣe jìnnà ni pé òun ò lè take àwọn nǹkan tèmi lè take.
Take.
Òun máa sáré bọ́ṣọ ẹ̀ padà pé "Irọ́, mi ò gbà á."
Wọ́n sáré yọ wig mi rí.
Ẹlòmíì gbà, ẹlòmíì gbà, ẹlòmíì òun ò
Wọ́n tiẹ̀ like.
So those are extracts from the podcast, from the interview. Now you can see that Wunmi Toriola was actually referring to Afeez Owo with her description and everything she said in this video you watched. But in my own opinion, no, I don't see anything wrong in what Afeez Owo said. If you watch very well, you see that he was even trying to pick his word carefully so that he will not step on toes. But it seems that it was too late. He has already said things that would trigger Wunmi Toriola, which made her come and make all these comments that will say it's unnecessary. Please let me know what you think about this in comment section. Thank you for watching this video this far. If you are not subscribed to my channel, kindly help me hit the subscribe button before you go. Thank you once again, and I hope to see you again next time. Bye for now.